Kò sí kékeré nínú pé Ọlọ́run kó yàn yọ nínú ewu o. Kí a tó tẹ̀síwájú. Kí Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n ń fi ìtàn tó ń ràn wá lọ́wọ́ ìránṣẹ́ o. Kọ́lọ́run má wàá jẹ́ kí irú rẹ̀ ó ṣẹlẹ̀ sáwa náà tó tají. Arábìnrin yìí ní ìyàlẹ́nu ló jẹ́ fóun àti ọmọ òun méjì, nítorí Àbújá ni ọkọ òun ti ń ṣiṣẹ́. Ìyàlẹ́nu tó jẹ́ fóun náà ni wípé àwọn jí láàárọ̀ báyìí, àwọn bá ilẹ̀kùn ilé ìdáná tó ti wà ní ṣíṣí, tí àwọn nǹkan kan tí wọ́n sì ti jí lọ ńbẹ̀. Ó ní power bank tóun ń ṣáàjì ó ti lọ. Ó lọ́lọ́run ló kọ̀ tiẹ̀ ní kóun má gbé fóònù òun síbẹ̀. Ó ní stabilizer ńlá kan táwọn fi mọ́ ń power freezer àwọn, wọ́n jí gbé lọ. Ó ní àwọn nǹkan kan náà wà táwọn gbé sí kíṣìnì. Ó ní kinní kan tó jẹ́ pé béèyàn bá ń dáná, kinní eruku tí mo ń ṣe sínú kitchen fa eruku òun síta, wọ́n gbé lọ. Ó ní kinní water heater kan náà tí ń bẹ lára ògiri, wọ́n gbé lọ. Kò wá yà yín lẹ́nu wípé bí wọ́n ṣe ṣe iṣẹ́ ètò àwọn ò jí tílẹ̀ fi mọ́. Ó ní orí òun kàn ń ṣe gbam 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 wípé ilẹ̀kùn kitchen wà títì, báwo ló ṣe wà ní ṣíṣí? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọmọ rẹ̀ ọkùnrin tí ń ṣe ọmọ ọdún 15, lọ́mọ náà sì máa pé ọmọ ọdún 16 tó bá di oṣù kẹjọ ọdún 2026 yìí, ló ṣí ilẹ̀kùn yìí tí ò sì ti padà. Ó nígbà tóun dé láti ibi iṣẹ́, òun àtàwọn ọmọ òun náà làwọn yìí jọ wọlé. Bá dẹ̀ ti wọlé bẹ́ẹ̀, tó bá ti ń dáná, ó ní nǹkan tó ní kálukú máa ṣe. Èyí tó jẹ́ ọkùnrin, ó ní nǹkan tó máa ṣe. Èyí tó jẹ́ obìnrin, ó ní nǹkan tó máa ṣe. Ó ní ṣùgbọ́n báwọn ṣe wọlé, òun wò pé òun láti sáré kọ́kọ́ ṣọ́ra ná kóun tó bọ́ sílé ìdáná bó ṣe rẹ òun. Àsìkò tóun wá bọ́ sílé ìdáná tóun ṣọ́ra, àsìkò tóun bọ́ sí balùwẹ̀ tóun ṣọ́ra ni ọmọ òun ọkùnrin sọ wípé òun kàn rántí pé nǹkan kan jábọ́ sí ẹ̀yìn window kitchen láàárọ̀ káwọn tó jáde, lòun fi ṣí ilẹ̀kùn. Ṣé ilẹ̀kùn kitchen yẹn dàbí àwọn ilẹ̀kùn tó máa ń pè ní escape door, àbí kí ló ti máa ń pè, kí làwọn ilé ìbọn máa ń pè òun, tó jẹ́ wípé ilẹ̀kùn tó wọnú ilé ìyẹn ìkan ìkan tó wà tó yẹ pé ẹ lè gbẹ̀yìn jáde, bí ilẹ̀kùn kitchen ṣe rí nìyẹn. Ó ní ọmọ òun wá jáde, ó mú kinní, ó ṣílẹ̀kùn, ó mú kinní. Ó ní tó bá yẹ pé weekend táwọn wà nílé táwọn ò jáde, àwọn máa ń ṣílẹ̀kùn kitchen lẹ̀ láti àárọ̀. Ó ní net kan tí ẹ̀fọn fi lè wọlé, ṣùgbọ́n àwọn máa ń ṣílẹ̀kùn kitchen lẹ̀ títorí atẹ́gùn àlàáfíà lè wọlé. Nínú àlàyé arábìnrin, ó ní láàárín ọ̀sẹ̀ báyìí, àwọn òun sábà máa ń ṣí ilẹ̀kùn kitchen yẹn, weekend làwọn máa ń ṣí. Bóun ṣáà ṣe dáná tán náà, àwọn ò ṣáà mọ nǹkan tó ṣàkótí ẹ̀ ṣe wọn. Ilẹ̀kùn kan wà tó jẹ́ pé tẹ́ ẹ bá gba ìta, ẹ lè gba kitchen wọlé. Lẹ́yìn náà, ó tún wá ní nǹkan tó tún wá já sí pálọ̀ láti kitchen. Ó láwọn sábà máa ń tì yẹn. Ó yẹ kẹ́ tí wọ́n ilẹ̀kùn tó máa ń wà ní kitchen sí pálọ̀ yẹn. Ó lóun tẹ̀ òun tẹ̀ ń tì ní. Ó lóun mọ ohun tó ṣàrìn sóun lára, ló ń bá mú kọ́kọ́rọ́, ló ń bá tì. Ó ní bí òun ṣe tì tán, òun lọ sí yàrá àwọn ọmọ òun. Èyí tó jóbìnrin wà yàrá tiẹ̀, tó jọkùnrin wà yàrá tiẹ̀. Àwọn jọ ṣe prayer, oníkálukú wọn dẹ̀ lọ sùn. Òun náà bọ́ sí yàrá. Kódà wọ́n sì bọ́kọ òun sọ̀rọ̀ títí títí di aago 11 táwọn gist. Ó lóun dẹ̀ sùn lọ. Ó ní gbòòdì bí nǹkan bí aago 2 sí aago 4, òun jọ pé òun lálàá kan pé òun gbìyànjú àti dìde, bí pé òun fẹ́ dìde, nǹkan yẹn ṣà ń pè òun mọ́lẹ̀ pé kò yé òun. Ṣàpadà gbéra òun jẹ́gbà ní nǹkan bíi 4:30 tóun lajú báyìí, lòun bá ṣe prayer. Òun wá wò pé kò ní ìpò òun máa padà lọ sùn, kóun kúkú máa dáná. Ọjọ́ yẹn jẹ́ ọjọ́ Thursday mọ́jú Friday. Àwọn ọmọ máa lọ school, òun náà dẹ̀ ń lọ bí iṣẹ́. Ó ní bóun ṣe mú kọ́kọ́rọ́ tóun ṣí ilẹ̀kùn èyí tó wà láti pálọ̀ sí kitchen yẹn, tóun kọ́kọ́ rí àwọn lẹ́nu pé, "Ah, power bank tó wà ń bàyí dà? Ṣáà mọ ìmú kò ní?" Ah, òun lòun rí gbẹ̀yìn lánàá nígbà tóun fẹ́ kó ní kitchen, òun lòun náà kẹ́yìn láti kó ní kitchen. Òun tún wo ilẹ̀kùn tó jáde síta tí mo pè bóyá bí ká pè ní escape door tó wà níbi ẹ̀yìn. Òun rí i pé net wà ní títì, báyọ̀dọ̀ yẹn wà ní ṣíṣí. Ẹ̀rù kọ́kọ́ bá òun, òun sá sẹ́yìn pé, "Ah, ṣé òun lálàá náà bóun ò tí ì jí?" Lòun bá tan iná, òun rí i pé, ah ah, àwọn nǹkan kan ó ti fò lọ ní kitchen. Kíní kan tó máa ń pè ní smoke extractor, tó jẹ́ pé tẹ̀ bá dáná kitchen, àwọn eruku tó yẹ kó máa ṣe sínú ilé yẹn, kíní yẹn máa ń pàṣẹ síta, wọ́n jí gbé lọ, wọ́n ti yọ. Power bank orí table, wọ́n ti yọ. Kíní water heater tó wà níbi kitchen, wọ́n ti yọ. Stabilizer ńlá kan tó power freezer wọn, wọ́n ti yọ. Àtàwọn nǹkan oríṣiríṣi lọ ní kitchen bẹ́ẹ̀. Nígbà òun rí i pé nǹkan kan ṣẹlẹ̀ o, kò yé òun. Òun wá súnmọ́ bíi net ẹnu ọ̀nà, òun wá rí i pé net yẹn, wọn ò ṣán kinní sí i. Ibẹ̀ lẹ́rú ti bá wọn pé ẹ́ ló ń bá lọ sí yàrá ọmọ òun ọkùnrin, ló ń bá gbìyànjú àti jí yẹn tẹ̀ yín sùn, ló ń bá ní, "Dìde, dìde, dìde." Nígbà yẹn máa lajú, lòun ní wọ́n mà ti wá rob wa. Yẹn ní rob wa kẹ̀, kò kọ́kọ́ yé yẹn. Òun bá sọ fún pé kitchen lòun dé ń sìn, lòun rí i pé ilẹ̀kùn ibẹ̀ yẹn ló gbà wọlé. Bọ́mọ ṣe ká wọlé yẹn pé, "Yéè, mummy, ẹ má bínú, nígbà tá a dé lánàá, kinní kan tó jábọ́ sẹ́yìn kitchen lòun lọ mú, lòun wá gbàgbé láti tilẹ̀kùn." Lòun ní, "Yé, yé, yé." Bóun ṣe ń fò dìde tóun darí tọ́nà kitchen náà, lọmọ òun sáré tẹ̀lé òun. Làwọn bẹ̀rẹ̀ sí ní wò rárá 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 pé à nǹkan ti ṣẹlẹ̀. Ilé táwọn sì ń gbé, flat méjì ló wà ń bẹ̀.
Bungalow náà ní méjì lé onílẹ̀. Ló ń bá pe arábìnrin tó jẹ́ tó wà ní next flat. Ọkọ ẹ̀ wá ṣáà jáde, wọ́n wá sí kitchen àwọn ọmọdé, gbogbo ẹ̀ bó ṣe rí. Ló bá sọ pé ha nímọ̀ ẹ wá ní nìkan bí aago 2 ló dàbí pé ẹnìkan ṣí ilẹ̀kùn àwọn báyìí, pípé kéèyàn ṣílẹ̀kùn gbùm bọ̀, ilẹ̀kùn yẹn wà títì, ó fara gba bó ṣe ń ṣe náà, bí pé ẹ mọ̀ kéèyàn gbọ́ gbùm bọ̀, ó wá dàbí pé bí òun lálàá. Á jẹ́ wípé bí aago 2 yẹn náà ni wọ́n wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sílẹ̀, wọ́n á wo compound round, ladder tí wọ́n fi gunú compound wa, wọ́n bá ń bẹ̀. Lóbìnrin bá ní, "Ah, ṣé kìí ṣe àwọn tó sọ pé wọ́n máa wá ń jalè, tí wọ́n bá ti kọ́kọ́ fẹ́ wá jalè, wọ́n á fẹ́ nǹkan kan sínú ibi tó ti fẹ́ jalè yẹn, àwọn tó wà ń bẹ̀ wọ́n ò ní jí àfi tó bá parí nǹkan tó wá ṣe?" Mo ní, "Hè, èmi náà ti gbọ́ o." Gẹ́gẹ́ bí creator lórí Facebook yìí, á ti gbọ́ rí dáadáa pé ah, ó mọ̀ wá lágbára. Arábìnrin ni ó ya àwọn lẹ́nu pé time tó ń sọ pé òun fẹ́ dìde yẹn, pé bí time yẹn ní nǹkan yẹn ń ṣe gbogbo àwọn. Ah, mo ní Ọlọ́run ṣàánú wa nílùú yìí, oríṣiríṣi náà máa rí. Bó ṣàṣe sọ fún ẹni tó jẹ́ chairman àdúgbò nìyẹn. Wọ́n dẹ̀ ní lásìkò kan ní àdúgbò wọn yẹn, wọ́n ti mú àwọn kékeré kan pé arábìnrin yẹn ṣẹ̀ kó dé àdúgbò ni. Àwọn ọmọ tó kó wá bí àwọn ọmọ ìpáǹlẹ̀, àwọn jàǹdùkú báyìí, wọ́n padà lé àwọn ọmọ yẹn kó ládùúgbò. Èyí tó dàgbà jù náà, àwọn ò tí jọ ọmọ 21 years old lọ. Wọ́n mú wọn, wọ́n lọ yọ pumping machine nínú compound kan. Wọ́n tún mú wọn lẹ́yìn náà tó tún lọ ṣàwọn oríṣiríṣi nǹkan kan ṣá. Wọ́n tẹ̀ fẹ́ ní tó bá fẹ́ kọ́ pa wọ́n, kọ́ mú wọn kó ládùúgbò yẹn, kó má já àwọn ọmọ yẹn. Ọlọ́run ṣàforíjì o, ká má lọ sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹnìkan ṣá ló wá ṣe iṣẹ́ yẹn. Kọ́ ló ń ṣàánú. Bó ṣe wá sọ wọn ní, "Hey, ẹ dákun, ẹ̀kọ́ mi tún lè léyìí o. Tẹ́ ẹ bá fẹ́ sùn, ìwọ tó bá jẹ́ baálé ilé àbí ìyáálé ilé, ẹ wo gbogbo inú ilé yíká. Ẹ má ní Adéyẹmí lọ́wọ́ ilẹ̀kùn yẹn ṣó títì, Káyọ̀dé lọ́wọ́ ilẹ̀kùn yẹn. Tẹ́ ẹ bá tiẹ̀ pàdé Yẹmí àti Káyọ̀dé, ẹ Lọ́lá lọ́wọ́ ilẹ̀kùn yẹn ṣó títì. Tẹ́ ẹ bá pe Lọ́lá, tẹ́ ẹ pe Káyọ̀dé pé kí wọ́n lọ ṣe ilẹ̀kùn, lọ tilẹ̀kùn, ẹ̀yin fúnra inú ẹ̀ dìde kẹ́ lọ confirm. Àwọn ọmọ yìí máa ń ná tí ń gbà mí o." Wọ́n ní àmúdẹ tí mi mọ̀ pé kò ti tán. Àwọn excuse bẹ́ẹ̀ yẹn ló ń ṣàánú. Ọlọ́run ló yọ arábìnrin yẹn, Ọlọ́run nìkan ni. Èmi mọ̀ pé Ọlọ́run nìkan ni, torí tó bá jẹ́ pé ilẹ̀kùn tó wọ kitchen láti pálọ̀ yẹn ò sí títì ni, ó ṣeé ṣe kí nǹkan ìburú jù báyìí lọ. Bá àwọn ọmọ ìṣe kéré tó, àwọn tó iṣẹ́ bíi ẹ máa rí wọn pẹ̀lú scissors, wọ́n á mú blade lọ́wọ́, wọ́n á mú hammer, wọ́n á mú ọ̀bẹ, wọ́n á mú lẹ́bẹ́, tó yẹ pé ẹni tó bá fẹ́ jà lólè, tó bá fẹ́ ṣagídí, wọ́n lè gún, wọ́n lè ṣe oríṣiríṣi fún. Ọlọ́run ìjà dáràn. Ó lọ́mọ òun obìnrin 13 years kọ́ má tiẹ̀ lọ defile ṣe ló dúpẹ́ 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 pé tọ́ Yorùbá dùgbò gbọ́dọ̀ gbọ́ ilé. Ẹ wá dákun, bẹ́ẹ̀ yìí náà ṣe ń gbọ́ fọ́nrán yìí báyìí, ẹ bá mi ṣe ẹ̀ fáwọn èèyàn. Ṣé rí mistake kékeré tọmọ yẹn ṣe yẹn, òun ló fa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn people yẹn, wọ́n ní wọ́n lọ sí flat, torí wọ́n yẹn ní òun gbọ́ gẹ́gẹ́ bí mo sọ síwájú pé bọ́yìí fẹ́ ṣílẹ̀kùn lè tún jẹ́ pé àwọn méjì ló fẹ́ rọ̀, àwọn méjì ni. Ó bá yẹn tó wá ní ìyẹn tó wà ní next flat yẹn, ó ní wọ́n nawọ́ sínú kitchen òun, wọ́n gébì kan bẹ̀, wọ́n nawọ́ síbẹ̀ bí pé wọ́n fẹ́ ṣí ilẹ̀kùn, bí pé kinní tó fi tó máa ń ṣán sílẹ̀kùn látẹ̀yìn yẹn, bí wọ́n lè rí i ṣí, pé wọ́n gbìyànjú ẹ̀, wọ́n gé ibì kan nínú net. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ní ṣẹ́rí wa lẹ́rù olè o. Ẹ̀pin fọ́nrán yìí o, kẹ́ ẹ tó sùn, ẹ wo gbogbo ilé dáadáa. Tẹ̀yin tó bá dé pé láǹfààní àti ṣe security sádùúgbò, ẹ ṣe security, ẹ gbà àwọn ọlọ́dẹ tó bá ṣeé ṣe, tí ìṣe àwọn ọlọ́dẹ tó yẹ pé àwọn náà tó máa múlẹ̀ wá o. Kọ́ ló ń ṣàṣàánú wa lórílẹ̀‐èdè yìí, kọ́ ló ń ṣàánú wa, ká dẹ̀ máa gbàdúrà dáadáa o. Nǹkan kan o, bọ́lọ̀ ṣe yọ ẹbí náà nìyẹn ṣá lọ́rọ̀ kan. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní láburú o. Ẹ dákun, tí ohun tá à ń ṣe lábala yìí, tí ẹ bá ń rí àǹfààní kan àbí míì ń bẹ, ẹ bá wa ṣe ẹ fọ́nrán yìí. Tí àwọn ohun tá à ń ṣe lábala yìí bá ń ṣe àǹfààní kan àbí míì fún yín, ẹ̀yin náà ẹ tì wá lẹ́yìn, ẹ bá wa subscribe. Ibi tẹ́ ẹ ti mówó náà, àpò yóò ní gbẹ, ọwọ́ yóò ní kàn sálẹ̀ àpò. Ẹ bá máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ ṣé.